Nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni bí ṣe ń lọ náà láyé ká tó mú wá sí tí gbọ́ yín.
Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State."
Ọ̀rọ̀ náà ní ti gbọ́ lẹ́nu gómìnà, lẹ́nu Ṣèyí Mákindé ni. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé máa ń ṣe irú ẹ̀ l'Anambra, wọ́n yà mú wọn sẹ́wọ̀n. Wọ́n ṣe mọ́ ní béèrè lọ́rẹ́. Wọ́n ṣe mọ́ ní béèrè lọ́ máa ò ní governor Ọ̀yọ́ State. Kí iṣẹ́ rẹ̀ gan ńgbà rú nǹkan bí yéé ṣẹlẹ̀. Máa ṣe ló yẹ kó wọ́nà bí wọ́n ṣe yọ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi. Ṣé rí ọ̀rọ̀ ó kàn kọjá bá a ṣe wò ó ni. Àfi kọ́lọ́run Elédùmarè kó yọ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi kó nu ọ̀rọ̀ ó wà ńlẹ̀ ni. Àní kọ́lọ́run Elédùmarè kó gbà á ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè lọ èyí ènìyàn Ọlọ́run Elédùmarè mọ̀mọ́ já sí o. Ń gbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà fáfàní ẹ̀yìn tètè subscribe sórí ètò. Ó ní kíní kan bí aago bẹ́ẹ̀ tán lẹ́yìnbó pè ní notification bell, ń click lórí rẹ̀, ìmọ̀wọ́ tẹ̀ kí wọ́n nu notification bell yín sílẹ̀, òun la táínú lobó lóòrèkóòrè tá a bá ti mú fọ́nrán wá sórí ètò.
And no matter how highly placed, justice must be done. Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial.
Wọ́n ṣẹlẹ̀ nìbàdàn èrà sẹ́ni dùn mọ́ nínú ẹsẹ̀ ni dùn mọ́ gbogbo orí aná ni àmọ́ yìí. Ọlọ́run Elédùmarè má jẹ́ ká rírú rẹ̀ mọ́. Bọ̀bọ́rọ̀ bá ti di bí iye ṣe nìyẹn wá solution sí wọ́n bá jó lórí ìlú ipa wàá kó níbẹ̀ gan-an á ju tàn aráàlú lọ. Máa aráàlú náà ló fọ́ sí náà support ewu máa aráàlú náà ló support rẹ̀ tó fi di pé ó wọlé tó kó tó di pé ó débi ó déhùn. Kí wá láǹfààní ẹni jọba tẹ́lẹ̀ darí ìlú, kí láǹfààní rẹ̀?
So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
Ń gbọ́yìn ara mi kí Ọ̀yọ́ State fi sórí t'Anambra fi sórí ṣe rí àfikọ́ lọ́rùn Elédùmarè kó gbà lọ́wọ́ ẹni tí sọ̀nìyàn ni. Kí iṣẹ́ rẹ̀ kí iṣẹ́ ó gbà má ò yẹ ó ti wá solution sí wọn ó wà nílẹ̀ látijọ́. Ńgbọ̀n bá dẹ̀ fẹ́ ṣe tán bá fẹ́ wọlé fún ọ̀rọ̀ gómìnà rẹ̀ wọ́n á bẹ aráàlú ipe ǹjọ́ o ìdìbò fún wa o ìṣe kinní kan kó wa o kí iṣẹ́ rẹ̀ lórí ibi ó wà. Ìwọ ìyẹn ará mi ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà yìí náà comment sí abẹ́ fọ́nrán torí ọ̀rọ̀ ẹ yé mi mọ́ o. Ibi orílẹ̀-èdè Nàìjíríà lọ kọ́lọ́run Elédùmarè kó gbà á ni. Àní kọ́lọ́run Elédùmarè kó mọ̀jà mọ́wọ́ rẹ̀ kó mọ̀jà fàfàkùfà sáyé ara rẹ̀ ni. Àwọn pípọ̀ àmì wò ó àánà là á sáré kíjẹkíjẹ kan lè wọlé ńgbò wọlé tán bẹ́ẹ̀ máa ló yẹ kó wá bí kinní bí gbogbo à ṣe lójútùú. Yìí Ọ̀yọ́ State yìí ó yàtọ̀ sí Anambra, kí o fi yàtọ̀? Ṣé Ọ̀yọ́ State, ṣé ọ̀run lọ̀yọ́ State ń ṣé ọ̀run ló wà ní. Ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi téèyàn ti ń wò mí, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ ká àgbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí yìí, ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di ó rere bí yìí létí yẹn mi á gbọ́. Ń gbọ́ yín ara mi, ń mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni bí bá tún ṣe é lọ màá jẹ́ kí n á gbọ́.